Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo tún dé o. Àwọn Òmìnira Nation. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ́ bá wo fídíò yìí, ẹ jẹ́ ká bára wa sọ ètò ń jò tọrọ. Ṣé mo wípé àwa kan wà tó jẹ́ pé a ní ojú àánú, ojú wa ò kí ń gbà. Especially somebody like me, mo wà emotional gan. Àwọn Òmìnira Nation kẹ̀dẹ̀ nìyí, wọ́n tuntun ti bẹ̀rẹ̀. Ìjẹ́ ẹ ti gbọ́? Ẹ ti gbọ́, màá ṣàlàyé fún yín. Wọ́n tuntun ti bẹ̀rẹ̀ ní 2024. 2022, Dúpẹ́ rànyàn lọ sẹ́wọ̀n. 2023, ó rànyàn lọ sẹ́wọ̀n. 2024, ó tuntun ti bẹ̀rẹ̀. Because mi ò ní parọ́ fún yín, àwọn ìjọba ẹ̀hẹ́ ìta sọ lẹ́yìn èèyàn mi, ẹ má bínú pé mo pause. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, fáfàní ẹ̀yin tẹ́ bá ti mọ̀, wọ́n ti fi ojú sáwọn Òmìnira Nation, wọ́n ti fojú sí wọn lára. Anything, anything can happen at any time, at any time. Ṣùgbọ́n kó má bàa kan àwọn èèyàn yín, ó better yín tẹ́ bá ní àwọn èèyàn sílé, especially sí ìlú Ìbàdàn, ẹ lọ máa fà wọ́n ní etí kí Dúpẹ́ má bá rán wọn lẹ́wọ̀n ní 2024, kí wọ́n má bá tọwọ́ wọn bọ́ṣọ lọ. Dúpẹ́ tó sọ fún gbogbo yín níjọ́ kínní àná wípé rally tá à ń ṣe àníìdí ẹ̀, eléyìí àníìdí ẹ̀, tọ̀hún àníìdí ẹ̀. Dúpẹ́ ti kó àwọn èèyàn síta lọ́nà tí kò tọ́. Òmìnira Nation, adélé ń bọ̀, adélé ń bọ̀. Wọ́n pín polo, wọ́n pín flag, wọ́n pín oríṣiríṣi nǹkan fún àwọn èèyàn nínú ọjà wípé adélé ń bọ̀. Adélé kí ni? Adélé eku àbítẹyẹ àbítẹja? Ilé ibo ló fẹ́ dè? Ṣé agboolé Onítìrí ló fẹ́ dè ni, àbágbolé Black Lion, àbágbolé Ìjìnlẹ̀ Maggot? Èwo ló fẹ́ dè ń bẹ̀? Kò yé mi, because tó bá délẹ̀ tán, ojú èèyàn, especially somebody like me, ojú wa ò ní gbà. Ẹ wò gbà tí wọ́n rán àwọn ọmọ kan lọ hijack Amúlùdùn station, nígbà tí mo gbọ́ pé kan nu wọn kú sísẹ̀, mo ń sunkún ni pé yé, ẹ̀mí àwọn èèyàn rèé ló ṣòfò yìí. Òun la ṣe tún tètè wá pariwo fún yín pé àwọn Òmìnira Nation tuntun ti bẹ̀rẹ̀ o, another new method yìí o. Adélé ń bọ̀, wọ́n lọ pé àwọn nǹkan fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Wọ́n ti mọ̀ wípé ìfà làwọn èèyàn fẹ́ nílùú Nàìjíríà, ìfà ló fi ń tàn wọ́n. Ó ti fẹ́ fi ìfà kífà má bàa fa àwọn èèyàn yín lápò yá. Ó ti fẹ́ fi ìfà, ó ti fẹ́ fi tì wọ́n lọ síbi tí ò yẹ kó tì wọ́n lọ ní 2024, tó jẹ́ pé no gree for anybody ní ara ń kan Nàìjíríà. Nàìjíríà fúnra rẹ̀, orúkọ yẹn nǹkan lásán ara ń kan. Orúkọ yẹn, orúkọ tó ń jẹ́ Nàìjíríà yẹn, ara ń kan. Ká má tí wàá sọ àwọn tó ní Nàìjà, àwọn ìjọba Nàìjíríà, àwọn olóṣèlú Nàìjíríà, ara ń kan wọn. Dúpẹ́ tuntun ti fẹ́ rán àwọn èèyàn yín lọ sẹ́wọ̀n ní 2024 náà. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, máa fi àwọn fídíò hàn yín nípele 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 nípele. Tá a bá ti wá wọ àwọn fídíò yẹn tán, àwa ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yìí. Wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ̀ kẹ́ má ní wọn ò pariwo o. Lady K pẹ̀lú àwọn tó ń pariwo Yorùbá Nation, ẹ̀ mọ̀ pé bó ṣe máa rí rẹ ní bá sọ bẹ́ẹ̀, ṣẹ̀dá mi á ṣépè fún ẹni bá ní mo pẹ̀lú àwọn tó pariwo Yorùbá Nation, tó wá fi di táwọn wá fi tẹ̀lé Dúpẹ́. Nítorí nísìnyí báyìí sí, ariwo Yorùbá Nation ló ń pa nínú ọjà, wọn pariwo òmìnira 2022 mọ́ o. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yé, ẹ wò, mi ò fẹ́ pariwo jù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Wọn ò pariwo òmìnira 2022 mọ́ o. Ariwo Yorùbá Nation ni wọ́n ń pa o. Yorùbá Nation ni wọ́n lọ ń pariwo fáwọn èèyàn nínú ọjà o. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ wípé bàbá Akíntóyè àti Májàsọ́lá ni wọ́n gbé Yorùbá Nation dání, àti gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ta tẹ̀lé wọn, including èmi Lady K. Kò wá ní délẹ̀ tán kó wá lọ fi Yorùbá Nation tó àwọn èèyàn yín lọ sí àhámọ́, kó wá máa sọ wípé Lady K pẹ̀lẹ́ ẹni tó ṣe kíni, tó pariwo Yorùbá Nation. Ìṣẹ̀dá mi á jà o, orí mi á jà o, torí mo gbìyànjú tó, mo pariwo tó, mo ṣí yín níyè tó pé kẹ́ dẹ̀yìn lẹ́yìn Dúpẹ́ Onítìrì. Mo pariwo, mo ké yeyeyeye, mo ké yàyàyàyà pé kò sí nǹkan kan tí woman ìfẹ́ ṣe fún yẹn. Ẹ̀tàn ló bá dé, irọ́ ló bá dé. Ó ti tàn yín títí títí títí, ó ti bu ewọ́ sí yín, ó ti gé ní heart yín, ó dẹ̀ máa tàn yín síbi tí ò dá ni. Aké apariwo. Tẹ bá wá padà lọ ń sọ pé sẹ́ẹ̀ Lady K pẹ̀lú àwọn tó pariwo Yorùbá Nation fún yín, ìṣẹ̀dá mi á dá o, alálẹ̀ á dá o, orí ìyá mi á dá o. Ẹ jẹ́ àjọ àwọn fídíò lẹ́sẹẹsẹ. Ẹ bá ń gbójú ayọ̀ sókè. Àwọn fídíò yẹn pọ̀ o, gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé, ṣùgbọ́n màá fi hàn wá ní ṣókíṣókí.
Máa ṣe kí ni? Máa fi hàn wá ní ṣókí ṣókí. Ó yá, ẹ máa gbọ́. Ṣókí ṣókí ni máa fi wọ́n hàn wá.
No more Nigeria. Yorùbá nation.
Ṣé ẹ gbọ́?
Yorùbá nation. Yorùbá nation. No more Nigeria. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. No more Nigeria.
Ṣé tí rí bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ tún fi mí hàn yín. Ẹ. Itú tí wọ́n ń palẹ̀ ń yíyẹ o, wọn ò pariwo òmìnira mọ́ o. Yorùbá nation ni wọ́n tún pariwo. Gbogbo yín lẹ mọ̀ pé bàbá Akíntóyè àti Májàsọ́lá ló gbé Yorùbá nation dání o. Wọ́n tún fẹ́ máa fi orúkọ àwọn ẹni ẹlẹ́ni, Yorùbá nation táwọn ẹni ẹlẹ́ni gbé dání, wọ́n tún fẹ́ lọ́ọ́ máa fi tan àwọn èèyàn jáde nínú ilé. Oh. Ẹ tún wò yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́?
Nation. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àmín, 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 àmín Ọlọ́run. Ẹ jẹ́ á tọ́jú flag yẹn o, òun la máa fi pàdé ìjọba délé wa nígbà tí wọ́n bá dé. Ṣé ẹ ti gbọ́? Aha. Ẹ ṣeun. Ẹ̀yin Yorùbá rèé.
Gbogbo ẹ̀yin alájà yẹn tá máa kó yín báyìí wò ó mi kú sí Nàìjà.
Yorùbá dà, á dára fún yín. Ẹ jẹ́ á tọ́jú flag yẹn o. Ẹ jẹ́ á tọ́jú.
Owó tún dà, owó tún dà, mo bọ̀, mo bọ̀. Ó dà ìpó ṣìkù, ó ṣìkù, ó ṣìkù, ó ṣìkù, ó ṣìkù, ó ṣìkù. Ó yá, ẹ tún wò yìí. Ẹ wo bí wọ́n ṣe fọ́ sínú ọjà. Wọn ò pariwo òmìnira mọ́ o, wọn ò pariwo òmìnira mọ́ o. Ẹ̀yin Yorùbá nation, ẹ jí o. Dúpẹ́ Onítìrí tuntun ti bẹ̀rẹ̀ 2024 o. Ẹ wo another track. Wọ́n ti ní kó máa lo òmìnira mọ́, Yorùbá nation ní kó máa pariwo. Gbogbo èèyàn ló mọ̀ ní ìlú Ìbàdàn wípé Májàsọ́lá ló gbé Yorùbá nation dání àti bàbá Akíntóyè àtàwọn tá tẹ̀lé wọn. Dúpẹ́ tuntun ti bẹ̀rẹ̀ 2024.
Ee mama, ẹ fún wọn ní.
Dúpẹ́ Onítìrí tuntun ti bẹ̀rẹ̀ ní 2024 o. Ẹ wo ibi tí wọ́n tún gbà yín lọ. Ẹ wo another track tí wọ́n tún lò. Òmìnira 2022, òmìnira 2022, òmìnira 2022 ni wọ́n kékékékéké ta fi mú 2024. Nísìnyí wọ́n ti ju òmìnira 2022 sílẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá nation. Kẹ́ máa wo track burúkú, kẹ́ máa wo ọpọlọ burúkú tí Dúpẹ́ Onítìrí ń lò. Ẹgbẹ́ torí Ọlọ́run náà, kò yé mi náà. Ibo ni ẹ ti rí ọmọbìnrin yẹn? Ibo lẹ ti rí Dúpẹ́ Onítìrí? Ta ló gbé wá tó jẹ́ pé tẹ bá ṣe gé lọ́bà ló máa bọ̀ òrùka, tẹ bá ṣe gé lọ́bà ló máa bọ̀ òrùka? Àwọn ibi tí ẹ expect ni woman yìí máa ń gbà yọ. Bó dẹ̀ ṣe ń gbà yọ báyìí ló ń kó bá yàjò yìí. Ṣé rí tẹ bá kàn sọ wípé gbogbo òṣì tí Dúpẹ́ ń ṣe kò affect wa, wàláì tàláì súnmọ́ bíláì wàzílẹ́wà, irọ́ là ń pa. Ó affect struggle, ó ń kó bá ìrìn àjò yìí, ó ń fọwọ́ aago ìrìn àjò Yorùbá nation sẹ́yìn. Ohun tí Dúpẹ́ Onítìrí ń ṣe, ó ń disturb, ó ń fa ìrìn àjò Yorùbá nation sẹ́yìn. Àfi kí gbogbo ọmọ Yorùbá kẹ́ dìde. Ṣe rí this year, ẹ má gbà fún ọmọbìnrin, ẹ má jẹ́ kó bà títí wa jẹ́. Kò sí ẹni náà ní bí gbogbo ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State ṣe tóbi tó, bí gbogbo Ọ̀yọ́ ṣe tóbi tó, bí ìlú Ìbàdàn ṣe tóbi tó, wọ́n mọ̀ pé Sunday Igboho ló ń ṣe Yorùbá nation. Wọ́n mọ̀ pé Sunday Igboho ló gbé Yorùbá nation dání pẹ̀lú bàbá Akíntóyè àtàwọn tá tẹ̀lé wọn. Ṣebí ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé gbogbo àwa tá agitate Yorùbá nation pátápátá, tá wà lẹ́yìn Májàsọ́lá, gbogbo wa pátápátá làwọn ayé dá mọ̀, gbogbo wa ni wọ́n mọ̀. Ẹ gbọ́, gbogbo àwa tá tẹ̀lé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá Akíntóyè, tá à ń gbójú síta, tá à ń agitate báyìí, Gbogbo wa ni wọ́n mọ̀ o. Wọ́n mọ̀ wá bí ìṣáná ẹlẹ́ta ní ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn yẹn ni Dúpẹ́ wá lọ tẹ́ pa sí nísìn. Ìlú Ìbàdàn yẹn ni Dúpẹ́ wá ti bẹ̀rẹ̀ sí ní tún pàfọ́ọ̀mù oríṣiríṣi nísìn. Ìlú Ìbàdàn yẹn ni Dúpẹ́ ti bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation nísìn. Àwọn tó bá ń gbọ́, wọ́n rò bíi ti Sunday ọmọ Adéyẹmọ ni. Gbogbo àwọn tó ti mọ̀ pé Sunday ló ń ṣe Yorùbá Nation, tó bá ń gbọ́rọ̀ Dúpẹ́ ní Ìbàdàn sìn, ha, mi mọ́ mo fẹ́ ṣe àlàyé yẹn fún yín. Gbogbo àwọn tí wọ́n bá ń gbọ́ nísìn, pẹ̀lú bí wọ́n ṣe ń pariwo, pẹ̀lú àwọn videos tẹ̀ wò yìí sìn, wọ́n á máa sọ wípé Sunday ọmọ Adéyẹmọ ni. Wọ́n á máa ní Yorùbá Nation ti Sunday ni. Ṣẹ̀dẹ̀ mọ́ pé níbi tí gbogbo ẹ̀dẹ́ dúró sí, ohun tí ò yí àwọn èèyàn tẹ́lẹ̀, ó ti yé wọn nísìn. Kò sí ẹni tó máa polongo Yorùbá Nation dẹ́nu ọ̀nà ní ẹ̀sìn tí ò ní gbà, tí wọn ò sì ní mọ̀ wípé ìparun ni ti Dúpẹ́ tó gbé wá fún wọn. Pẹ̀lú bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, bí ebi ṣe ń pa àwọn èèyàn, kò sẹ́ni tó máa gbé Yorùbá Nation dọ́dọ̀ ẹ̀ tí ò ní gbà. Òun ni Dúpẹ́ ṣe fẹ́ lu avenue yẹn, avenue bí ojú ṣe ń pọ́n àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ní ìlú Nàìjíríà, ló ṣe lu avenue yẹn láti fún àwọn èèyàn síta kọ́ lọ́ máa pariwo Yorùbá Nation fún wọn, Yorùbá Nation. Gbogbo àwọn tí wọn ò gbọ́ wọ́n, tí wọ́n gbọ́ tí wọn ò dìde, tí wọn ò kọbi ara sí, tí wọ́n láwọn sì ṣe wọ́n Nàìjíríà, tí ebi ti pa wọn lórí, tíyà ti jẹ wọ́n sí, tíyè wọ́n ti ṣí, tí wọ́n ti mọ ọ̀tún yàtọ̀ sósì, gbogbo wọn pátápátá nísìn ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa gbà lọ́wọ́ àwọn tí Onítìrì. Tí ó bá sì jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ tó máa ń pariwo òmìnira 2022 Yorùbá Nation, òmìnira 2022 Yorùbá Nation, òmìnira 2022 Yorùbá Nation, tó bá jẹ́ bó ṣe ń pariwo yẹn tẹ́lẹ̀ ni wọ́n ṣì ń gbé dẹ́nu ọ̀nà àwọn èèyàn ni, àwọn èèyàn ò ní gbà lọ́wọ́ wọn. Ẹ wo gbogbo fídíò tí mo fi wọ̀nyí, fídíò pọ̀ gan o. Ẹ wo gbogbo fídíò yẹn, ìjẹ́ gbọ́ òmìnira 2022 níbẹ̀? Ha, ìjẹ́ ẹ gbọ́ kí wọ́n dárúkọ òmìnira 2022 níbẹ̀? Kó ló má jẹ́ ká múlẹ̀ tí ẹni bí èèyàn tó máa bá ṣe ọwọ́ wa jẹ́. Òun lọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Mo dẹ̀ fífi àsìkò sọ fún yín pé gbogbo rádaràda tó lọ́ọ́ ṣe kiri nínú ọjà yìí, gbogbo ẹ̀ ni wọ́n ti fi ojú sí wọn lára. Any movement from now, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣa gbogbo wọn. Kó má bàa di pé wọ́n tún wá pariwo pé à Yorùbá Nation Sunday Igboho ni sí Yorùbá Nation Sunday Igboho. Kò sọ fún yín pàdé létí ń bọ̀ o. Ẹ máa bá wa ké sí gbogbo àwọn ìyálájẹ́, bàbá lọ́jà, gbogbo àwọn ará ìgbèríko. Iṣẹ́ yìí ti di iṣẹ́ èmi àti yín, iṣẹ́ yìí ti di iṣẹ́ wa, nítorí àsìkò tó bá ti kù díẹ̀ gẹ́gẹ́ báyìí kádé koríta ayọ̀ wa ní Dúpẹ́ máa ń gbé wèrè ẹ̀ dé. Iṣẹ́ ìwà ti wà lọ́wọ́ èmi àti yín sí, ká wá bẹ̀rẹ̀ sí lọ máa pariwo fún gbogbo àwọn èèyàn, ká tú yáyá, ká tú yẹ̀yẹ̀ síta, ká lọ máa sọ fún wọn wípé Yorùbá Nation ò tí ì gbé adelé wá o. Àwọn ayédèrú òmìnira 2022, àwọn ni wọ́n ń gbé adelé bọ̀. Ohun tójú wọn bá dẹ̀ ti rí lẹ́yìn adelé tí wọ́n ní wọ́n ń gbé bọ̀, tí wọ́n ní kí gbogbo wọn máa tú yáyá, kọ́ máa tú yẹ̀yẹ̀, tí wọ́n ń pín flag lé wọn lọ́wọ́, tí wọ́n ń fún wọn ní banner, tí wọ́n ń fún wọn ní polo 500 ọ̀fẹ́, ohun tójú wọn bá ti rí, kí wọ́n fara mọ́, kó gbà kó dìjà. Ẹ jẹ́ kí gbogbo èmi àti yín, gbogbo ẹ̀yin youth pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ti yọ̀ǹda ara yín fún ìrìn àjò ògo orílẹ̀-èdè yín, gbogbo ẹ̀yin tẹ́ dúró tó lẹ́yìn bàbá Akíntóyè àti Májàsọ́lá, ẹ jẹ́ kí gbogbo wa pa ohùn pọ̀ ń sìn. Ẹ bẹ̀rẹ̀ sí ní túyẹ̀yẹ̀, bẹ̀rẹ̀ sí ní túyẹ̀yẹ̀ síta. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa ké sí gbogbo ọmọkọlẹ̀ kóòtù òjìrè wípé adelé kankan ò tí ì wá láti ọ̀dọ̀ bàbá Akíntóyè àti Májàsọ́lá. Àwọn tí wọ́n fẹ́ tẹ̀lé adelé, àní kọ́ má tẹ̀lé wọn, ṣùgbọ́n ohun tí ojú wọn bá ti rí, kó má wá di pé olólùfẹ́ Sunday Igboho ni mí, kó má di pé olólùfẹ́ Lady K ni mí, kó má di pé olólùfẹ́ bàbá Akíntóyè ni mí. Àwọn ni mò ń gbọ́ tó ń pariwo Yorùbá Nation ni mo fi rò bá àwọn ló dé, ló jẹ́ kí n gbà lọ́wọ́ wọn. Kó má di pé wá wá máa sunkún o, kó má di pé wá wá máa sunkún. Kò sí ẹni tó rán yín níṣẹ́, kò sẹ́ni tó polongo adelé fún yín, kò sẹ́ni tó sọ fún yín pé adelé kankan ń bọ̀. Dúpẹ́ Onítìrí 419 ní ọ̀bàyéjẹ́ ni, ó lè ní, kò sí nǹkan kan tó ń gbé bọ̀. Èèyàn tó pariwo pariwo fún yín pé ẹ ti wà lórílẹ̀‐èdè yín, tí ìṣẹ́ àti ìyà 2024 tó dẹ̀ ṣe kíni tó kàn yín, ebi 2023 ó pa yín, òǹgbẹ 2024 ó gbẹ yín, gbogbo ohun tí ò yẹ kójú yín kó rí, tó bá jẹ́ tòótọ́ lẹ ti gbọ́ orílẹ̀-èdè yín mà lójú yín rè. Adélé wo ló ń bọ̀? Iṣẹ́ wo ni wọ́n ti ṣe? Kò sí orílẹ̀-èdè tó bá ti lè declare tó pé wọ́n gba nation wọn bá, ẹsẹ̀kẹsẹ̀ làwọn interim government máa bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Owó wọn ti wálẹ̀, gbogbo nǹkan wọn ti wálẹ̀. Biafra gan tó yẹ pé wọ́n pa wọ́n bí aláìpa láti àìmọye ọdún sẹ́yìn, owó Biafra sì wálẹ̀ títí di èní eléni. Tẹ́ bá sì dé àwọn country kan, ẹ máa bá Biafra currency níbẹ̀. Biafra currency ó sì wà láwọn country kọ̀ọ̀kan láti ìgbà ayé Ojukwu títí di ìsìn. Kí ló wà fún yín ní ilẹ̀ Yorùbá? Àfi kọ́ ọmọbìnrin máa wá kó máa wá sọ ẹ káàárọ̀, ẹ kẹsàn-án, ẹ kálẹ̀, according to the time, ọmọ ológun ní ọmọ aládé ní ẹ̀dẹ̀dẹ̀, ẹ bọ́ sípò ẹ̀tọ́ yín, kó máa wá lọ sweet mouth wèrè fún yín. Síbẹ̀síbẹ̀ yẹyẹ dẹ́kọ̀ yẹ yóò ṣí. Ẹ má ní àkétó, ẹ má sọ pé àsọ fún yín o, ẹ má ní àsọ fún yín. Ohun tójú yín bá ti rí pẹ̀lú logic tí wọ́n tún gbé wọlé yìí, tí wọn ò pariwo òmìnira mọ́, ó tún ti di Yorùbá Nation, Yorùbá Nation. Àánú èèyàn ṣe mí. Tẹ́ ẹ bá kó sọ́wọ́, kò sẹ́ni tó máa gbà yín. Ẹ lọ sọ fún àwọn èèyàn yín, tí wọ́n bá kó sọ́wọ́, kò sẹ́ni máa gbà wọ́n. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Èmi ti yín tòótọ́, Lady K Ìfẹ́ Olúwa ṣò ní mo tún ní kí n tètè wá ta yín lólobó, kí n tètè wá já yín sí pé tó ọwọ́ tí Dúpẹ́ Onítìrí àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, ọwọ́ tí wọ́n tún gbé jáde lélẹ́yìí o. Òmìnira 2022 ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní Yorùbá Nation ni wọ́n tún pariwo. Wọn ò pariwo òmìnira 2022 mọ́ o, ariwo Yorùbá Nation ni wọ́n ń pa o. Kẹ́ máa wo elétekéte obìnrin òṣì, kẹ́ máa wo elétekéte obìnrin ìranù, kẹ́ máa wo akóṣìbérò ọmọbìnrin. Òun ni Dúpẹ́ Onítìrí o. Dúpẹ́ Onítìrí àtàwọn ìsọ̀ǹgbìn ẹ̀, wọ́n wá gbogbo ọ̀nà láti hijack Yorùbá Nation struggle. Wọ́n wá gbogbo ọ̀nà láti gba ọkọ̀ Yorùbá Nation wà. Wọ́n dẹ̀ máa lọ wá sí èbúté òfo ni. So ẹ jí, ẹ má sùn. Ojú òní tì wá o. Àní ṣàṣe tì o, àní ṣàṣe tẹ o, àní báwọn kó sọ́wọ́ o. Mo tún ní kí sáré mélèé wá kí wá já yín sí ní pé tó èyí ta tún rí rèé o látọ̀dọ̀ àwọn Òmìnira Nation o. Orúkọ ti tèmi kò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Èmi náà ni baby ni mí, baby náà sì ni màmá jẹ́ lọ́wọ́ ẹ̀yin gbogbo ìyá, ẹ̀yin bàbá mi títí ayé àìnípẹ̀kú. Àmín. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell so that anytime tí bá ti máa program yẹn wá, ẹ lè máa gbádùn ẹ̀ ní ọlọ́kan òjọ̀kan. Èyí tó kù kí oṣù yìí kó parí, ní agbára Ọlọ́run, àní bóṣù lọ. Ayọ̀, ìdùnnú, ògo, ọlá, ọrọ̀ á jẹ́ ti tèmi àti titi yín ní àṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi share program, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ comment, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wò ó. Ojú tẹ́ fi wo program mi kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi, etí yín ò ní di, etí yín ò ní gbọ́ bí láyé. Ire létí yá máa gbọ́ ní gbogbo ọjọ́ ayé yín. Ire lójú owó ń rí, ire lójú yá máa rí. Ẹ ṣeun gan, ẹ kú àdúró tì mí. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lọ́lọ́kan òjọ̀kan lórí platform Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo ẹ wà síbẹ̀ tó ń tà wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní jẹ̀díjẹ̀dí, big tummy, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní àgúnmu manpower, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Tí ẹ bá ti ń ra irọ́ tipẹ́tipẹ́tipẹ́, èmi Lady K sọ fún yín wípé àsìkò ti tó kẹ́ wá ra òtítọ́. Eléyìí kúrò ní irọ́ ni, òtítọ́ lélẹ̀, òtítọ́ tó òtítọ́ ni mo gbé dání. Mi ò lẹ́bọ lẹ́rù, òtítọ́ ni mo dì sẹ́rù. So òtítọ́ ni ọjà tí mo gbé wá fún yín. Ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ lè order fún any country tẹ́ bá wà. Any country tó bá ti jẹ́ ìlú tọ́lọ́run dá, DHL á gbé dọ́dọ̀ yín. DHL máa ṣe kí ni? Wọ́n máa gbé dọ́dọ̀ yín. Kò sílùú náà láyé tẹ́ bá wà, DHL máa gbé dọ́dọ̀ yín. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, America, Canada, UK, tẹ́ bá fẹ́ send owó sí Nàìjíríà, ẹ lọ download Lemfi app. Mo fi ọ̀nà ọlọ́wọ́ bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, bí ò ní pa yín, ẹ ní dídàkudà o, ìyà ò ní jẹ yín o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi ṣẹ́ owó. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Referral code tẹ́ máa lòun lẹ́wọ̀ lókè program yìí. Ẹ lọ download Lemfi app, Lemfi app, kẹ́ lo referral code mi. Bonus dẹ̀ wà fún yín tẹ́ bá ti lo code yìí. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ máa gba $20 bonus. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ ní Canada, ẹ máa gba $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ máa gba £10 as your bonus. Bákan náà dẹ̀ ní ẹ̀yin tẹ́ fẹ́ lo product ọṣẹ ìwẹ̀.